Àti orin àgbọ̀ ọ̀gbọ́tán. Ìkànnì Alẹ́ Ìyámọ̀yé TV rédíò ní ẹ fojú fetí ló ń jẹ ayọ̀. Kùlùkùlùṣẹ́ òjò tí balùwẹ̀ ṣẹ́wọ̀wọ̀. Ẹ gbọ́ kí làwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lójú àwọn ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa káàkiri Ẹ̀gbá àti ní tìbútòrò orílẹ̀-èdè wa. Ò sí ń bẹ̀ oníbò náà ti pín kétí tiyín ọmọ bá di sí i làwa ṣe wà ní hàn níkànnì amílẹ̀ jẹjẹ nù Alẹ́ Ìyámọ̀yé TV rédíò láti jẹ́ kẹ́ ẹ mọ bó ti ń lọ ojú òhun tó. Bẹ́ẹ̀ ni ìròyìn ojú òhun tó ní ó mọ̀ dé sétí gbọ̀nyìn níkànnì Alẹ́ Ìyámọ̀yé TV rédíò ní gbogbo ọjọ́ ọ̀sẹ̀ láti aago 8:30 òwúrọ̀ sí 9 gbẹ̀rẹ́. Ẹ má mí sí ẹ̀.
Kí ni kókó ẹni tá a pè ládéṣẹ́gun tí ò lè ṣẹ́gi? Ẹ gbọ́, kí wàá ní kókó wípé ó ń ṣẹ́gun ṣùgbọ́n tí ò lè ṣẹ́gi? Ẹ kú ojúmọ́, ẹ káàárọ̀ ní gbogbo tí ẹ ti láǹfààní láti máa wò wá rekete ní ìkànnì yìí, Al Iyamoye TV Radio. Ojú òun tó ní ìròyìn, ìròyìn lójú òun tó níbi tí a ti mú àwọn ìròyìn láwọn ojú ìwé ìròyìn wá sétí ìgbọ́ yín. Gẹ́gẹ́ bá a ṣe máa ń ṣe lápá bí lórí ìròyìn, àwọn kókó ìròyìn yẹn la kọ́kọ́ máa mú wá kó tó di pé a bẹ̀rẹ̀ sí máa kà á sí yín létí bí wọ́n ṣe kọ sínú ìwé ìròyìn. Àwọn ìwé ìròyìn lóríṣiríṣi la kó wá síta. Ojú òpó ìwé ìròyìn Punch wà ń bí báyìí, Daily Post, ìwé ìròyìn Daily Trust, ìwé ìròyìn Tribune, Daily Independent, Encounter àti àwọn ìwé ìròyìn bẹ́ẹ̀ la kó wá sóde. Ká tó máa lọ nínú mímú àwọn kókó ìròyìn yẹn wá sójú ìwòran yín àtètí ìgbọ́ yín, ẹ máa lọ darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ iléeṣẹ́ yìí, Al Iyamoye TV Radio, lójú òpó Facebook. A wà káàkiri gbogbo ojú òpó ayélujára tẹ́ ẹ bá fẹ́ darapọ̀ mọ́ wa ń bẹ̀. Bákan náà lẹ máa ní àǹfààní láti máa wò wá rekete lápá abẹ yẹn. Lójú òpó ìwé ìròyìn Punch ní kókó àkọ́kọ́ eléyìí wà. Tinubu ó yọ ayọ̀ ṣẹ́gun lẹ́yìn ọjọ́ 101 èyí tí wọ́n ti ń jàjàkadì ọ̀rọ̀ lórí ètò ìdìbò sípò aláṣẹ lójú òpó ìwé ìròyìn Punch. Lójú òpó ìwé ìròyìn Daily Post láàárọ̀ yìí o, wọ́n ní ẹ wò ó, àwa mà ti tẹ̀síwájú ń tiwa lẹ́yìn tí a ti gbọ́ àbájáde ìdájọ́ tó wá láti ilé ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀‐èdè yìí. Ta ló sọ bẹ́ẹ̀, ta la sọ sí? Ojú òpó ìwé ìròyìn Daily Post. Buhari ti gbóṣùbà ó káre fúnlé ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀‐èdè yìí lórí ìdájọ́ tí wọ́n gbé kalẹ̀. Ojú òpó Punch ní eléyìí bá jáde láàárọ̀ yìí o. Akpabio náà ti ránṣẹ́ ìkíni kú oríire sí aláṣẹ Bọ́lá Tinubu lórí ìdájọ́ èyí tí ilé ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà tí wọ́n gbé kalẹ̀ lórí ẹjọ́ èyí tó wà níwájú ilé ẹjọ́ náà. Ojú òpó ìwé ìròyìn Punch. Lójú òpó ìwé ìròyìn Punch bákan náà ni mo ṣì wà. Afẹ́nifẹ́re gbóríyìn fún Tinubu, Ohanaeze wá rọ Àtíkù, Òbí láti fààyè gba àlàáfíà kí wọ́n sì fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú aláṣẹ Tinubu. Lójú òpó ìwé ìròyìn Daily Trust ní àkọlé eléyìí tí mo fẹ́ mú yìí wà. Òbí, Àtíkù, etí yín mélòó? Ẹ lọ dúró de àkókò yín o, ìgbà wa lóde, ẹ ní láti faramọ́ ọ ni. Ẹ lọ dúró de ọdún 2031. Ta ló sọ bẹ́ẹ̀? Ganduje ló ń gbà wọ́n lámọ̀ràn bẹ́ẹ̀ lójú òpó ìwé ìròyìn Daily Trust. Àwọn aṣòfin wọn ti fòǹtẹ̀ lu Musa Aliu gẹ́gẹ́ bí alága àjọ tó ń gbógun ti ìwà àjẹbánu àti àwọn ẹ̀sùn mìíràn tó farapẹ́ lójú òpó ìwé ìròyìn Daily Trust. Lójú òpó ìwé ìròyìn The Encounter, ẹ wò ó, ẹ̀yin náà ni mo máa máa tẹ̀lé títí láéláé. Ọ̀rá ìsà, ẹ̀yin ni àgbà fìrìyọ̀yọ̀ tí mò ń wò lójú mi tó tójú àgbà mọ́lẹ̀, ẹ dáríjì mí. Ta ló sọ bẹ́ẹ̀? Ayédatiwa ló rawọ́ ẹ̀bẹ̀ bẹ́ẹ̀ sí Akérédolú lójú òpó ìwé ìròyìn The Encounter.
Lójú òpó ìwé ìròyìn Punch òun náà ni wípé bí ọmọdé bá ṣumíkímí àáfẹ́wé ìṣìkìṣì àáfi nù díẹ̀ ni ló fà á tí Akérèdọ́lù fi sọ wípé ẹ wò ó, èyí tí wọ́n ń sọ yẹn Ayédatiwa, ọmọdé ọmọdé kò kẹ́kọ̀ọ́ bọmú òun kì í bẹnu. Sórí ẹ̀bẹ̀ tó gbé wáyé, èmi kì í jẹ̀bẹ̀ bẹ́ẹ̀ mi kì í jèbùrẹ́ ló bá takú o pé ó di dandan kíkí ni ẹ gbọ́ lójú òpó ìwé ìròyìn Punch. Àwọn ìròyìn yìí àtàwọn míì lẹ máa ní àǹfààní láti gbọ́ nínú ìròyìn ojú tó láàárọ̀ yìí. Àfọwọ́fọnná kan kò tún gbọdọ̀ dúró wíjọ́, ẹ jẹ́ á lọ, tá a bá padà dé ká wá bẹ̀rẹ̀ sí máa mú àwọn ìròyìn yẹn wá fún yín ní bá a ṣe kó wọn wá láàárọ̀ yìí. Orúkọ ọmọ wọn ní ìní òun ní ìjánu ọmọ Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé ní bàbá àtìyá sọ mí. Ìṣàgá ni mí, Ìṣàgá òkú màsìsì ni mí, ọmọ ahéré owó, ọmọ ahéré owó tí ò ní gbàgede, ọmọ abẹ́rẹ́ mẹ́ta Ìṣàgá. Ẹ̀ ǹlẹ́ ń bẹ̀, ẹ kú kalẹ̀. Ẹ káàbọ̀ padà láti ojú ọjà. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ sí máa máwọ̀ ìròyìn yẹn lọ fún yín báyìí. Lójú òpó ìwé ìròyìn Punch ní ìròyìn àkọ́kọ́ tí kì í ráwọn ọbẹ̀ yìí wà, níbi tí aláṣẹ Bọ́lá Tinubu ti yayọ̀ ìṣẹ́gun wípé lẹ́yìn ọjọ́ 91 ìjà dópin, ogun ti tán o. Ojú òpó ìwé ìròyìn Punch ní ilé ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà yẹn, Supreme Court, lọ́jọ́bọ̀ ni wọ́n fòpin sí gbogbo wàhálà ìforígbárí rògbòdìyàn tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ òfin lẹ́yìn ọjọ́ 91, 171 days, èyí tí wọ́n ti ń sọ wípé kí wọ́n wọ́gi lé ètò ìdìbò tó yan aláṣẹ Bọ́lá Tinubu sípò gẹ́gẹ́ bí aláṣẹ orílẹ̀-èdè yìí, pẹ̀lú bí wọ́n ṣe ń gbé ọ̀rọ̀ náà káàkiri gbogbo ilé ẹjọ́ tí wọ́n sì gbé ẹjọ́ kòtẹ́milọ́rùn lẹ́yìn tí wọ́n ti kúrò nílé ẹjọ́ tó ń gbá wuyewuye tó súyọ lẹ́yìn ìdìbò tí wọ́n ní ẹjọ́ náà ò tẹ́ wọn lọ́rùn o. Wọ́n bá kọrí sí ilé ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní ààrẹ ń pè ó náà dífá, bó o bá dífá tí ààrẹ ò dẹ̀ fọ́rẹ́, bífà ààrẹ ò bá fọ́rẹ́, kí ló fẹ́ ṣe? Òun ló fà á tí ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, àti ẹni tó jẹ́ olùdíje dupò lábẹ́ ẹgbẹ́ òṣèlú náà tó ń díje dupò aláṣẹ, ìyẹn Alhaji Atiku Abubakar, pẹ̀lú ọmọ oyè lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour Peter Obi ṣe sọ wípé àwọn ò ní fọwọ́ yẹpẹrẹ mú ọ̀rọ̀ aláṣẹ Bọ́lá Tinubu o, wípé ẹ wò ó, ọrùn ṣùgbọ́n ìlàparò ó kú sí o, ni wọ́n ṣe kọrí sí ilé ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀‐èdè yìí. Àtíkù àti Òbí òun náà ni wọ́n ti bẹ̀rẹ̀ ẹjọ́ kòtẹ́milọ́rùn yìí láti oṣù karùn-ún, ìyẹn ọjọ́ kẹjọ, tí wọ́n sì parí ẹjọ́ náà ní ọjọ́bọ̀ tó jẹ́ ọjọ́ 16 oṣù kẹwàá, tó jẹ́ ọjọ́ 91 tí wọ́n ti wà lẹ́nu ẹ̀, níbi ilé ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀‐èdè yìí ṣe fòpin sí gbogbo ọ̀rọ̀ èyí tí wọ́n ń fà lọ́tùn lósì, tí ọ̀rọ̀ ọ̀hún tí ifá yìí sì fọre fún aláṣẹ Bọ́lá Tinubu. Nínú ìdájọ́ ọ̀hún èyí tí ẹni tó jẹ́ alága àwọn ikọ̀ adájọ́ ẹlẹ́ni méje, ìyẹn adájọ́ Inyang Okoro, tó léwájú ẹ̀, níbi tí ilé ẹjọ́ tó ga jùlọ ọ̀hún ti kọ̀ wípé ṣe é rí gbogbo nǹkan tẹ́ ẹ kó wá tó fi mọ́ àwọn àkọsílẹ̀ ìwé nípa ilé ẹ̀kọ́ aláṣẹ Bọ́lá Tinubu tó gbà nílé ẹ̀kọ́ gíga fásitì Chicago, léyìí tí Àtíkù èyí tó lọ ṣe àwárí ẹ̀ tó sì ṣe kíni tó tẹ́ pẹpẹ. Tẹ́ ẹ̀ bá gbàgbé pé òwe Yorùbá sọ wípé ọmọ tó bá ti rán wọn ń bàtà ẹsẹ̀ kan, ẹ̀yìn ọmọ ẹlẹ́sẹ̀ kan tó bá tún rán wọn ń bàtà ẹsẹ̀ kan, ìtàn ló fẹ́ gbọ́ o. Ló dífá fún bí Àtíkù ṣe kọ̀ jálẹ̀ tó sì kọrí sí ilé ẹ̀kọ́ náà wípé ẹ wò ó, ọmọ àtiròdì Tinubu, àfi ká jẹ́ kó mọ ìtàn ayé ẹ̀ ní, tó sì lọ́ọ́ gba àwọn ìwé ẹ̀rí àti àwọn àkọsílẹ̀ ètò ẹ̀kọ́ nípa aláṣẹ Bọ́lá Tinubu, tó sì tún fi ń fẹ̀sùn kàn án wípé ẹ wò ó, ayédèrú ìwé ẹ̀rí òun ni gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Èkó ọ̀hún tó tún jẹ́ aláṣẹ orílẹ̀-èdè yìí ló tẹ́ pẹpẹ o.
Ó tẹ̀ síwájú ilé ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀‐èdè yìí làwọn yẹn bá ní ẹgbẹ́ gbọ́ kí ló wá kàn wá nù nǹkan tí ò kàn wá, 6 to 6 ṣé kò wá tọ́mọlúàbí ni? Èèwọ̀ wá ti ìwé ẹ̀rí nínú ọ̀rọ̀ tá à ń sọ yìí. Adájọ́ ọ̀hún, èyí tó jẹ́ pé lára àwọn ọkọ̀ adájọ́ tí wọ́n jókòó láti bójú wo ẹjọ́ náà láti rí Uwani Haji, Mohammed Garba, Ibrahim Saulawa, Adamu Jauro, Abubakar Tijani àti Emmanuel Hajim. Gbogbo wọn wá fẹnu kòkò sọ́dún nígbà tí wọ́n gbé ọ̀rọ̀ náà sẹ́nu Inyang Okoro wípé tẹ̀síwájú àwà lẹ́yìn ẹbí ké, tí wọ́n sì sọ wípé ẹ wo ẹjọ́ Àtíkù àtòbí yìí kò lẹ́sẹ̀, ẹ wọ́gilé ni wọ́n bá ṣe kíni, wọ́n bá dànù tìketìke. Èyí ló fà á tí aláṣẹ Bọ́lá Tinubu fi tọ ojú òpó Punch wá láàárọ̀ yìí, tí wọ́n sì ń ya ayọ̀ ṣẹ́gun wípé arẹ́yìn ọ̀tá ṣẹ́gun olódì o lẹ́yìn ọjọ́ 91 tí gbogbo rògbòdìyàn ẹ máa dàrẹ́ dàrẹ́ ayédèrú ni kò tọ́ lábẹ́ òfin tó ti wà ńlẹ̀. Ilé ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀‐èdè yìí wọ́n mà ti sọ̀rọ̀, ọ̀rọ̀ sì ti jáde, àṣẹ tẹ̀lé lójú òpó ìwé ìròyìn Punch. Lójú òpó ìwé ìròyìn Daily Post ní gbogbo àwọn ìwé ìròyìn ló kà ń kó ìròyìn yìí níbi wọ́n ti ṣe sọ́ dorin ṣajẹ tí wọ́n sì ń gbàlùgbà fún sí i. Wọ́n ní ẹ wò, àwa máa ń tiwa, àwa ń tiwa tiwa, a sì kúrò ní ilé ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀‐èdè yìí o lórí ọ̀rọ̀ ìdájọ́ tó gbé kalẹ̀. Àwa ti jáwọ́ lápọ̀n tí òyọ̀ àti lọ́ọ́ dá mi lákaná. Lójú òpó ìwé ìròyìn Daily Post òun ni ìròyìn yìí wà. Ẹni tó jẹ́ ẹgbẹ́ òṣèlú kan lórílẹ̀‐èdè Nàìjíríà tá a mọ̀ sẹ́gbẹ́ òṣèlú Labour ni wọ́n mà ti kéde ìpinnu wọn wípé ẹ wò ó, àwa ti tẹ̀síwájú o, nítorí bàbá fẹ́ni ní ìlà ìlàlà là ń kọrí sí. Kódà wọ́n sọ wípé ẹ wò ó, àwa ti jáwọ́ náà àpọ̀n tí ò yọ̀, àti lọ́ọ́ dá mi lákaná ní ti gbogbo awuyewuye àti ọ̀rọ̀ èyí tó rọ̀ mọ́ ìdájọ́ ilé ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀‐èdè yìí tí wọ́n fi fòǹtẹ̀lù ìjáwé olúborí aláṣẹ Bọ́lá Tinubu nínú ètò ìdìbò tó wáyé lọ́jọ́ 25 oṣù kejì ọdún yìí. Àwa mà ti kúrò ńbẹ̀ àti sún síwájú. Ẹni tó jẹ́ alága àpapọ̀ fẹ́gbẹ́ òṣèlú Labour lórílẹ̀‐èdè yìí, ìyẹn Julius Abure, ló sọ eléyìí o nígbà tó ń nàka àlébù sílé ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀‐èdè yìí wípé níṣe ló ń daṣọ bo ìdájọ́ mọ́lẹ̀ o, wípé ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ ló fi ń pejò. Ó ní ẹ wò ó, ìdájọ́ tílé ẹjọ́ náà gbé kalẹ̀, wọn ò máa fààyè gba ìdájọ́ òtítọ́. Wọn ní kódà wọn ò dúró déédéé lórí ẹsẹ̀ wọn. Ó nàka àlébù sílé ẹjọ́ náà wípé kùdìẹ̀kudiẹ pọ̀ nínú ètò ìdájọ́ ọ̀hún. Adájọ́ ẹlẹ́ni márùn-ún èyí tí adájọ́ John Okoro tó léwájú wọn níbẹ̀ náà ni wọ́n sọ wípé àwọn tí wọ́n jẹ́ ẹgbẹ́ òṣèlú Labour àti adíje dupò wọn, ìyẹn Peter Obi, tí wọ́n gbé ẹjọ́ kòtẹ́milọ́rùn wá láti wá fi kojú ìjáwé olúborí aláṣẹ Bọ́lá Tinubu ni wọ́n ní o, ẹ padà lọ lẹ́kẹ́ lọ tún assignment yìí ṣe, nítorí pé eléyìí tẹ́ ẹ mú wá, ẹ wò ó, òdo ló bá dé o. Nígbà tó ń dẹ̀bìrú tó sì ń nàka àléébù sí ìdájọ́ ilé ẹjọ́ tó ga jùlọ náà, Àbúrè ṣàpèjúwe ìdájọ́ ọ̀hún gẹ́gẹ́ bí èyí tó ti ní lójú gbà, léyìí tó sọ wípé òun ò tiẹ̀ lérò wípé ìrètí wà fún ẹ̀ka ètò ìdájọ́ lórílẹ̀‐èdè yìí pẹ̀lú gbogbo bí nǹkan ṣe rí. Ẹ wo ojú òpó ìwé ìròyìn Daily Post òun ni wọ́n ní ẹni àná ńlára ń ta, àwa máa ti kúrò ń bẹ̀ àti jáwọ́ lápọ̀n tí òyọ̀ àti dámẹ́lákaná lórí ọ̀rọ̀ ìdájọ́ èyí tó wá láti ilé ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀‐èdè yìí àti move on. Bó ṣe kọ síbí ní ojú òpó ìwé ìròyìn Daily Post nìkẹ́ ẹ gbámú láti kàkà gbádùn ìròyìn yìí. Ó dáa, wọ́n ní ẹni tó ti fìgbà kan rí jẹ́ aláṣẹ orílẹ̀‐èdè yìí, ìyẹn aláṣẹ àná, sọ pé ẹ wò ó, àìsí ń bẹ̀ ńlá bá wọn dá sí o. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ wípé gẹ́ngì bónírè yọ̀lá wa ní aláṣẹ àná lórílẹ̀‐èdè yìí náà, wọ́n mà ti gbóríyìn. Wọ́n ní ẹ wò ó, ilé ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀‐èdè yìí, sàdánkátà yín, òṣùbà yín rèé lójú òpó ìwé ìròyìn Punch. Aláṣẹ àná lórílẹ̀‐èdè wa Nàìjíríà Muhammadu Buhari ló ti gbóríyìn fún ìdájọ́ èyí tí ilé ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀‐èdè yìí tí wọ́n gbé kalẹ̀ o, ní bí wọ́n ṣe da ẹjọ́ èyí tí wọ́n pè tako àṣeyọrí aláṣẹ Bọ́lá Tinubu nínú ètò ìdìbò. Buhari sọ wípé ṣe rí ìdájọ́ ọ̀hún, ó mú ìtura bóun gangan fúnra òun àti gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pátápátá. Wọ́n ní ẹ gbọ́, kí ni ká ti sọ, kẹjọ kan wà ńlẹ̀ Fún ọjọ́ 91. Àá ṣe gbogbo ayé wa la wá fẹ́ẹ́ fi rojọ́ ni nígbà tá a bá fọdún 4 pilẹ̀ wèrè, ìgbà wo gan lèèyàn fẹ́ẹ́ jájà? Ilé-ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀‐èdè yìí lọ́jọ́bọ̀ ni wọ́n da ẹjọ́ ọ̀hún nù tíketíke o, wípé ẹ wò ó, eléyìí tí ẹgbẹ́ òṣèlú PDP pé àti àwọn ọmọ òye wọn tó fi mọ́ ẹgbẹ́ òṣèlú Labour, eléyìí ò mà lẹ́sẹ̀ ńlẹ̀, kò kú tó. Wọ́n ní ọ̀rọ̀ kọlọkọ̀lọ ni, ẹ má fi kọ́ wa lọ́rùn o jàre. Adájọ́ John Okoro, èyí tó léwájú àwọn ikọ̀ adájọ́ ẹlẹ́ni mẹ́sàn-án, òun náà ló sọ wípé ṣe rí Àtíkù àti Òbí, èmi gbà yín lámọ̀ràn pé ẹ padà sílé kẹ́ ẹ máa múra lẹ̀ dọjọ́ iwájú, nítorí eléyìí tẹ́ ẹ gbé wá yìí, ẹ wò ó, sọ pé ó ti lọ ni. Wọ́n nítorí pé ẹjọ́ ọ̀hún kò kún tó o, kódà kò tọ́ lábẹ́ òfin. Buhari ti gbóríyìn fún ilé-ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀‐èdè yìí o fún ìdájọ́ tí wọ́n gbé kalẹ̀ lórí ètò ìdìbò tó yan Bọ́lá Ahmed Tinubu sípò gẹ́gẹ́ bí aláṣẹ. Ojú òpó ìwé ìròyìn Punch, lójú òpó ìwé ìròyìn Punch màṣíìnì èèyàn ó máa ń tẹ̀síwájú. Wọ́n ní àìsí ń bẹ̀ là bá wọn dá sí i. Akpabio ti ránṣẹ́ kú oríire o sí Bọ́lá Tinubu. Wọ́n ní àrùn tó bá ń ṣàbọ̀yàdé, gbogbo ọlọ́yà ló ń ṣe ló dífá fún bí ẹni tó jẹ́ olórí ilé-ìgbìmọ̀ asòfin àgbà ilé wa, ìyẹn Godswill Akpabio, ni wọ́n ti ránṣẹ́ kú oríire sí aláṣẹ orílẹ̀-èdè yìí Bọ́lá Ahmed Tinubu, ìyẹn èyí tí wọ́n perégedé fi gbọ̀rọ̀ jẹ́ka nínú ìdájọ́ ọ̀hún, níbi ifá ìdájọ́ náà ṣe fọre sápá ọ̀dọ̀ wọn lórí bí àwọn kan ṣe ń pè fún wíwọ́gilé ètò ìdìbò tó yàn wọ́n sípò, ìyẹn ètò ìdìbò tó wáyé lọ́jọ́ 25 oṣù kejì ọdún 2023, léyìí tí wọ́n jàjà borí tí wọ́n sì jàjà ṣẹ́gun nílé ẹjọ́ náà, ìyẹn ilé ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀‐èdè yìí, níbi wọ́n ṣe ṣàpèjúwe ìdájọ́ náà gẹ́gẹ́ bí tó ṣàfihàn ìfẹ́ àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà. Akpabio nínú iṣẹ́ oríire tó ránṣẹ́ sí Tinubu sọ wípé ìpinnu àti ìdájọ́ sílé ẹjọ́ tó ga jù ọ̀hún gbé kalẹ̀ ó mú ìtura bá ọmọ orílẹ̀-èdè Nàìjíríà léyìí tí wọ́n ti ń retí o wípé ó máa tó wá. Wọ́n ní lẹ́yìn ọ̀rẹyìn ìtura ti dé o. Wọ́n ní bákan náà ló jẹ́ pé ó tún wá tú gbogbo àwọn ìdènà àti ìdíwọ́ èyí tó wà lójú ọ̀nà ètò láti rí i pé ìgbáyégbádùn àlàáfíà dé bá ẹ̀ka ètò òṣèlú. Ó ní bákan náà gbogbo ohun tó dí gàgà ọwọ́ àtẹsẹ̀ aláṣẹ Tinubu tí kò jẹ́ kán lè tí ì ṣiṣẹ́ dáadáa tá a fi ń sọ pé ìlú le ìlú le, wọ́n ní ewó mà ti tú, ẹ máa bomi basẹ̀ dé iṣẹ́ àkànṣe ńlá, orílẹ̀-èdè Nàìjíríà máa tó gbọ̀nà tún ṣẹyọ. Akpabio sọ pé ẹ wò ó, ọ̀gá mi aláṣẹ, èmi fúnra lára mi ṣe nínú mi ń dùn tí mò ń yọ̀ ṣẹ̀ṣẹ̀ ní bí àwọn adájọ́ ọ̀hún bí wọ́n ṣe gbé ìdájọ́ kalẹ̀. Ó ní ẹ wò ó, mo wà ńbẹ̀, mo sì ń tẹ̀lé wọn ní bí wọ́n ṣe ń fọ̀rọ̀ náà sọ́tùn sósì tí wọ́n sì ń gbé síwájú àtẹ̀yìn. Ó ní mo wá fọwọ́ lẹ́ràn, mò ń wo bí wọ́n fẹ́ gbé e kà. Ó ní ṣùgbọ́n nígbà tí gbogbo ọ̀rọ̀ jáde tó wá padà di wípé àṣẹ jáde, ọ̀rọ̀ jáde, àṣẹ tẹ̀lé, tó ń wá fìdí ẹ̀ múlẹ̀ pé ẹ̀yin náà ni ẹ̀yin lẹ jáwé olúborí. Ó ní mo fò sókè fáyọ̀, ó ní inú mi dùn. Ó ní kò sí àbámọ̀ tàbí iyèméjì wípé àṣeyọrí yìí ó jẹ́ ohun ńláǹlà tó jẹ́ ìdíyelé tó tọ́ sí aláṣẹ Bọ́lá Tinubu. Oníṣẹ́ rí o, ó tún wáá dùn mọ́hun nínú bíi dáyà onígini. Ó ní inú òun dùn o. Oníṣẹ́ rí ọdún 4 gbáko yìí èyí tí aláṣẹ Bọ́lá Tinubu tí wọ́n ti ní kán máa ṣeré bẹ́ẹ̀ lọ, ó ní wọ́n máa fi sin àwọn aráàlú ni. Ó ní ẹ wá fọkàn balẹ̀, ìtura máa dé bá ìlú, ẹ̀ṣẹ́ lẹ́ní owó àpọ̀ yamùrà. Ó ní ẹ̀ṣẹ́ léjì, oúnjẹ àpọ̀ rẹpẹtẹ. Ó ní ẹ̀ta, ó ní mélòó gan la fẹ́ kà nínú eyín adépèlé, ṣùgbọ́n tẹ́ ẹ bá fẹ́ kà á tán, ìnáwó gan ìwé ìròyìn Punch tó jáde láàárọ̀ yìí o. Akpabio ó ti ránṣẹ́ ìkíni kú oríire sí aláṣẹ Bọ́lá Tinubu lórí ti ìdájọ́ èyí tí ilé ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀‐èdè yìí tí wọ́n gbé kalẹ̀. Ó dá lápá bínú Afẹ́nifẹ́re, àwọn náà mà sọ̀rọ̀. Wọ́n ní àwọn ẹgbẹ́ bónírèyọ̀ níwá o, wọ́n ti gbóríyìn fún Tinubu. Ohanaeze wá yí padà, àwọn ní ẹ má yẹ káwa gbóríyìn, ẹ̀yin ti gbóríyìn, ẹ jẹ́ ká kọjú sí Àtíkù àtòbí ká bá wọn sọ̀rọ̀ dáadáa. Àtíkù Òbí, ẹ̀yin dà, ẹ fara yín mọ́ra, ẹ lọ bá bàbá yín gbà fọ́gà ẹ lọ̀rọ̀ tó wà lẹ́yìn lójú òpó ìwé ìròyìn Punch. Ẹ̀yà Ìgbò yẹn, ẹgbẹ́ Ìgbò tó ga jùlọ lórílẹ̀‐èdè yìí tá a mọ̀ sí Ohanaeze Ndi Igbo ni wọ́n ti ránṣẹ́ kú oore sí aláṣẹ Bọ́lá Tinubu o lórí ìdájọ́ tílé ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀‐èdè yìí tí wọ́n gbé kalẹ̀ lẹ́yìn tí wọ́n fi ń fòǹtẹ̀ lù gẹ́gẹ́ bí ojúlówó Ọmọ ètò jáwé olúborí nínú ètò ìdìbò tó wáyé lọ́jọ́ 25 oṣù kejì ọdún 2023, ìyẹn ètò ìdìbò sípò aláṣẹ orílẹ̀-èdè yìí. Ẹgbẹ́ náà èyí tó ké sí àwọn tí wọ́n jẹ́ ọmọ ètò díje dupò lábẹ́ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, ìyẹn Alhaji Atiku Abubakar, àti akẹgbẹ́ rẹ̀ lẹ́gbẹ́ òṣèlú Labour, ìyẹn Peter Obi, wípé ẹ wò ó, ẹ̀yin ẹ túwọ́ lẹ́yìn ọrùn Tinubu, ẹ jẹ́ kó rí mú mi láti fi ṣe ìjọba. Ẹ wá padà lọ wípé ẹ wò ó, àwọn ọmọ onínàákùnà àti dé, ẹ fara yín mọ́ra, ẹ sowọ́pọ̀ kẹ́ ẹ lè jọ ṣiṣẹ́ o. Wọ́n ní gẹ́gẹ́ bí ẹni tó ti fìgbà kan rí jẹ́ ààrẹ orílẹ̀-èdè yìí, ìyẹn Goodluck Ebele Jonathan, bó ṣe ṣe nígbà ìṣàkóso ẹ̀, wọ́n lẹ́yìn òrí ni wọ́n ló padà lọ bá aláṣẹ àná lórílẹ̀-èdè yìí ni, ìyẹn tó wọlé lẹ́yìn Jonathan, ìyẹn aláṣẹ Muhammadu Buhari. Wọ́n ní níṣe ni Jonathan padà lọ bá tó fà á mọ́ra, tó sì ṣe ìlérí wípé èmi náà á sapá mi nínú ìṣàkóso ẹ̀. Wọ́n wá ní kí ló dé tẹ́yìn ò lè ṣe bẹ́ẹ̀, tẹ̀ wá ń ruga, ẹ̀ ń wú lọ, ẹ̀ ń wú bọ́, àbí ẹ tètè yá padà kẹ́ lọ́ fa Tinubu mọ́ra o. Ohanaeze ló sọ èyí nínú àtẹ̀jáde tí ẹni tó jẹ́ akọ̀wé àpapọ̀ ẹgbẹ́ náà, Mazi Okechukwu Izigoro, tó fi síta lọ́jọ́bọ̀. Àtẹ̀jáde ọ̀hún sọ wípé ṣe rí ìdájọ́ tó yan aláṣẹ Bọ́lá Tinubu sípò, ó jẹ́ ojúlówó àti èyí tó tọ́ o, gẹ́gẹ́ bí ẹni tó jáwé olúborí nínú ètò ìdìbò tó wáyé lọ́jọ́ 25 oṣù kejì ọdún 2023, ìyẹn ètò ìdìbò sípò aláṣẹ. Oníṣẹ́ rí ìpinnu mánigbàgbé èyí tó láàmìlaka òun náà lélẹ́yìí tílé ẹjọ́ tó ga jùlọ ọ̀hún tó gbé wá. Ó ní eléyìí yóò fi òpin sí gbogbo wàhálà èyí tí à ń kojú lẹ́ka ètò ìdìbò ọdún 2020. Ọ̀rọ̀ pọ̀, ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀ lórí ti gbogbo àwọn tó ń kí aláṣẹ kú oríire ní ti ìjáwé olúborí wọn nílé ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀‐èdè. Ṣùgbọ́n eléyìí tí mo kà tán, ẹgbẹ́ Ohanaeze Ndigbo àti Afẹ́nifẹ́re ni wọ́n jọ pawọ́pọ̀ tí wọ́n jọ kí aláṣẹ lójú òpó ìwé ìròyìn Punch. Ó dáa, wọ́n ní ẹ wá gbọ́ o, àgbà méjì tó wọlé tó rẹ́rìn-ín jáde, kódà ọmọ ìyá nìkan kọ́, bí wọ́n bá jáde tí wọ́n bú sẹ́rìn-ín kò mà sóòótọ́ ọ̀rọ̀ ń bẹ̀, ṣùgbọ́n tí wọ́n bá rojú kòkó jáde, wọ́n ti kúra wọn ní kò bá kùn gbé ọ̀rọ̀ nìyẹn, èyí tó ti ń ṣe ikùn wọn lògbòlògbò. Ó ní ẹ wá gbọ́, àgbà sì ló tó rò ó lọ, ọba ló ti yin èrí fọ́ òbí Àtíkù ẹ̀yìn dà, ẹ lọ dúró de ìgbà yín. Ṣé ẹ ti rántí orin kan tó sọ pé ìgbà mi ló dé, ẹ ó fara mọ́ ọ ní ẹ ǹgbà títí yín dé ṣe lẹ̀ ń sọ̀jìká, ẹ ṣẹ́wọ́ lẹ́yìn ọrùn Tinubu, ẹ jẹ́ kó rí mú mi, ẹ lọ dúró de ọdún 2031, nígbà yẹn gan ló máa tó kàn yín bí ẹran léyà. Ojú òpó ìwé wọn ò fẹ́ràn léyà sí o, ṣùgbọ́n àfiwé ni. Ojú òpó ìwé ìròyìn Daily Trust ni eléyìí wà. Ẹni tó jẹ́ alága fún ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, ìyẹn Abdullahi Ganduje, ti sọ wípé ṣe rí àṣẹ ètí ilé ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀‐èdè yìí, ìyẹn Supreme Court, tí wọ́n pa tí wọ́n fi ń fòǹtẹ̀ ló wípé ṣe rí aláṣẹ Bọ́lá Tinubu, àwọn gangan ní ẹni tó jáwé olúborí nínú ètò ìdìbò, tí wọ́n sì ń fi ẹ̀rí ẹ̀ hàn. Wọ́n ní eléyìí jẹ́ pé ètò ìdìbò tí kò sí màgòmágó, gẹ́gẹ́ bí wọ́n ṣe kọ síbí nínú ìwé ìròyìn Daily Trust. Àtẹ̀jáde ọ̀hún lọ́jọ́bọ̀ èyí tí ẹni tó jẹ́ akọ̀wé ìròyìn sí Ganduje, ìyẹn Edwin Olofo, tó fi síta, ó rọ àwọn tí wọ́n jẹ́ ọmọ ètò ń díje dupò aláṣẹ ọ̀hún lẹ́gbẹ́ òṣèlú PDP àti ẹgbẹ́ òṣèlú Labour, ìyẹn Àtíkù Abubakar àti Obi, wípé ẹ lọ dúró de àkókò yín o, ìyẹn 2031, nígbà tí Tinubu yóò parí gbogbo ìṣàkóso rẹ̀, ìyẹn ní sáà kejì. Wọ́n ní sáà àkọ́kọ́ eléyìí, lẹ́yìn èyí ẹ má wọ́rì, aláṣẹ á tún lọ sí sáà kejì tó bá ti wá parí lọ́dún 2031, ìgbà yẹn gan-an ló wá yí kàn yín. Ganduje bákan náà ló ránṣẹ́ kú oríire sí Tinubu. Ó ní bàbá, ẹ wá lọ fara lélẹ̀, kẹ́ ẹ sinmi ẹ̀dọ̀, ẹ sinmi, kẹ́ ẹ sinmi lọ́wọ́ gbogbo àwọn kòbákùngbé, gbogbo àwọn òkò àtàṣà sí àtọ̀rọ̀ ibi èyí tó ti ń wá láti ọwọ́ àwọn tó jẹ́ ẹgbẹ́ alátakò. Ganduje sọ pé ṣe rí ilé ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀‐èdè yìí, àṣẹ tí wọ́n gbé kalẹ̀ yìí ó ti lànà fún Tinubu láti bẹ̀rẹ̀ sí máa ṣe àwọn filọ́lẹ̀ kànrìnkànrìn èyí tó máa gbé ògo orílẹ̀‐èdè yìí ga, tó tún máa gbé iṣẹ́ àti àkọmọ̀nà èyí tí wọ́n gbé ka iwájú ìṣèjọba yìí tí wọ́n pè ní ìrètí ọ̀tun, Renewed Hope, tó máa gbé jáde. Gẹ́gẹ́ bó ṣe jẹ́ pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Wọn yóò jẹ àǹfààní lára ẹgbẹ́ òṣèlú APC. No more kò sépo, no more economy ti bàjẹ́, no more rice ti gbówó lórí. Wọ́n ní gbogbo ẹ̀ báyìí ló máa bẹ̀rẹ̀ sí ṣẹnure o. A máa wáyé ní ìlówó pọ̀ǹtọ̀. Ojú òpó ìwé ìròyìn Daily Trust òun ni ìròyìn eléyìí wà. Ẹ jẹ́ mẹ́lẹ̀ yìí kó tó di pé a sáré lọ sójú ọjà. Tá a bá padà dé, ká bẹ̀rẹ̀ sí máa máwọn ìròyìn tó kó dáa. Ilé ìgbìmọ̀ aṣòfin àgbà, wọ́n ti fòǹtẹ̀lù Musa Aliu gẹ́gẹ́ bí alága àjọ ICPC. Lójú òpó ìwé ìròyìn Daily Trust, Ilé ìgbìmọ̀ aṣòfin àgbà ilé wa ni wọ́n ti yan Malam Musa Aliu gẹ́gẹ́ bí alága àjọ tó ń gbógun ti ìwà àjẹbánu àti àwọn ẹ̀sùn tó farapẹ́, ìyẹn ICPC. Èyí ló wáyé lẹ́yìn tí ẹni tó jẹ́ olórí Ilé Ìgbìmọ̀ Aṣòfin ọ̀hún tó ń léwájú àwọn ìgbìmọ̀ èyí tó jẹ́ ọmọ ilé tó dàgbà àti èyí tó kéré jùlọ, ìyẹn Aṣòfin Ọpẹ́yẹmí Bámidélé láti ìpínlẹ̀ Èkìtì lẹ́gbẹ́ òṣèlú APC, ṣe fọwọ́ tẹ̀ ẹ́ wípé ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Nígbà tí wọ́n tẹ́ pẹpẹ àbá náà, Bámidélé rọ àwọn aṣòfin láti ṣàgbéyẹ̀wò ìbéèrè aláṣẹ Bọ́lá Tinubu pé kí wọ́n fòǹtẹ̀ lu Aliyu gẹ́gẹ́ bí alága àjọ ICPC. Ó ní ìbéèrè yìí òun náà ló lọ níbàámu pẹ̀lú ìwé òfin yín abala kẹta léyìí tó rọ̀ mọ́ ti àjọ náà. Òun á ti fòǹtẹ̀ lu Aliyu wípé òun náà ni yóò jẹ́ alága àjọ yìí. Ó dá ojú òpó ìwé ìròyìn Àlìyámọ̀yé lélẹ́yìí. Bá a bá lọ, tá a bá dé láti òkè lọ́hùn, àwa máwọn ìròyìn tó kàn lápá bí ìròyìn ojú ń tó ní ìkànnì Àlìyámọ̀yé TV rédíò ń tẹ̀síwájú lẹ́yìn tá a bá dé láti ojú ọjà. Ẹ kú kàlẹ́. Má gbàgbé wípé gbogbo ojú òpó tó jẹ́ ti ayélujára lẹ láǹfààní láti máa wà rekete ń bẹ̀. Tá a bá ti padà dé, àwa máa mú àwọn ìròyìn yẹn lọ bá a ṣe ń mú bọ̀. Ẹni bá a lọ ló bá yè. Ẹ kú kalẹ̀.
Gbogbo aláfẹ́ tó gbayì, tó fẹ́ wọṣọ yìí, ṣoge tó bágbà mu ló ń kọjá lọ sí House of Ziana. House of Ziana, the name I know when we talk of top-notch fashion, quality materials and class. House of Ziana lẹ ti máa rójúlówó Turkey wears, Egypt and Malaysia clothing, Dubai, àwọn designer bags lóríṣiríṣi, àwọn ìtẹ̀lẹ̀ bàtà tó jiná tí wọ́n fa wọ original ṣe, àwọn aago kájọ́ tó ń ka wákàtí ọjọ́, designer sunglasses and perfumes, pẹ̀lú àwọn gbogbo nǹkan tóbìnrin àsìkò fi ń gbáfẹ́ lògbà. Mo débẹ̀, ojú mi ń ṣe kámi kàmì kámi, èmi ni ó rà, èmi ni ó mú. Gbogbo ẹ̀yin mùsùlùmí ẹlẹ́sìn tẹ́ gbòógè gbọ́npa fashion, tẹ́ wá nílò jàlábíà, hijab àti àbáyà lóríṣiríṣi, House of Ziana lẹ́ ò ti rí gbogbo ẹ̀ rà. House of Ziana wà ní 52 Ọlọ́run Ṣògo Road, adjacent Redeemed Church, Agape Parish, Ọlọ́run Ṣògo, Abẹ́òkúta. Lórí Instagram, House of Ziana, 08165688618. House of Ziana, ilé ìtajà tá a ti ń tojúlówó aṣọ àti nǹkan aṣaralóge tí ń gbéni níyì.
Thousands have been disappointed severally in their bid to seek greener pasture abroad. To those quack in the traveling agency business, it is a rocket science. That is not our case at Tausaf Travels and Tour. We have in-depth details on how to successfully, without stress, help you process and secure your visa to anywhere in the world. Do you want permanent residential visa, visiting and tourism visa, student visa to places like Europe, America, Asia, Africa? It's no big deal to us at Tausaf Travels and Tour. Our years of experience and expertise speaks volume for us. Let's process and secure visa for you to UK, USA, and Canada within a twinkle of an eye. We offer Hajj and Umrah services to our Muslim faithfuls. What are you waiting for? Consult us at number 9, Tausaf Central Mosque, Sholanke Street, behind Laroy Hotel, Abiola Way, Abeokuta. 0802 733 0900 or 0806 578 4060. Stop wasting money. Pay for peace of mind. Talk to Tausaf Travels and Tour.
Ọ̀dà, ẹ ṣeun ṣeun bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa ní ìkànnì yìí, àdúpẹ́ àmọ́ lóore. Ẹ má gbàgbé wípé ìròyìn ojú ń tó òun náà lẹ ti ń gbọ́ látàárọ̀. Ó yẹ jẹ́ a mú àwọn ìròyìn eléyìí kó tóó di pé a kúrò lórí ètò. Wọ́n ní gbà fọ́gà ẹ lónílé ayé, mo gbà fọ́gà mi, bẹ́ẹ̀ mo tẹríba níwájú àgbà, ẹ dáríjì mi, ẹ jèbúrẹ́. Ayédàtiwa ló ń rawọ́ ẹ̀bẹ̀ bẹ́ẹ̀ sí Akérédolú lójú òpó ìwé ìròyìn The Encounter.
Ẹni tó jẹ́ igbákejì gómìnà ìpínlẹ̀ Ondo tó ń kojú àwọn ìpèníjà kọ̀ọ̀kan àti wàhálà, ìyẹn Lucky Ayédàtiwà, lọ́jọ́bọ̀ ti tẹ́ pẹpẹ ìwé ẹ̀bẹ̀ rẹ̀ síwájú ọ̀gá rẹ̀, ìyẹn gómìnà Olúwarótìmí Akérédolú, léyìí tó ń sọ wípé inú òun bàjẹ́ gidigidi gan látàrí àwọn ohun burúkú tóun fi rẹ́ lára àti àìfúnláyàbalẹ̀ èyí tí gómìnà kojú látàrí àwọn ìròyìn pòyẹnu èyí tí wọ́n ń gbé kiri nípa ìpínlẹ̀ náà lórí àwọn ìwà kọ̀ọ̀kan tó wáyé láwọn oṣù díẹ̀ sẹ́yìn. Ayédàtiwà ló rawọ́ ẹ̀bẹ̀ yìí nígbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ nílùú Àkúrẹ́ tí ṣolúìlú ìpínlẹ̀ náà. Ó sọ dímọ̀ pé ó di dandan kí òun bẹ ọ̀gá òun láti lè rí wípé ìṣàkóso yìí lọ́wọ́lọ́wọ́ òun náà ní jẹ́ pé wọ́n fojúsùn sí ìdàgbàsókè ìpínlẹ̀ Ondo. Igbákejì gómìnà ọ̀hún sọ wípé ní bí ó tiẹ̀ jí jẹ́ pé ọ̀rọ̀ lóríṣiríṣi ló ń jáde wípé òun àti gómìnà Akérédolú àwọn ní lọ́gbọ́lọ́gbọ́ láàrin ara wọn, ó ní kò sí wàhálà tàbí asọ̀ tàbí ìjà láàrin òun àti gómìnà Akérédolú. Oníṣẹ́ rí ẹ̀ àwọn olóṣèlú kọ̀ọ̀kan àwọn mà ní wọ́n ń sá sábẹ́ ìràwé tí wọ́n fẹ́ máa lo àǹfààní wípé gómìnà Akérédolú ò sí ńlé láti máa fi dá àwọn wàhálà èyí tí ò sí ńbẹ̀ sílẹ̀ láàrin òun àti ọ̀gá òun. Ó ní fún àǹfààní àti ìfẹ́kùfẹ́ tara wọn nìkan. Gẹ́gẹ́ bó ṣe sọ, oníṣẹ́ rí orí ìpínlẹ̀ wa yìí tó jẹ́ ìpínlẹ̀ tá a nífẹ̀ẹ́ ló ti fojú winá oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ èyí tó jẹ́ pé ó wáyé látàrí ìpèníjà ètò ìlera èyí tí gómìnà tí wọ́n kojú, léyìí tó fa bí àwọn ọ̀pọ̀lọpọ̀ awuyewuye, ìròrísọ àti àwọn ọ̀rọ̀ pòyẹnu, àwọn ọ̀rọ̀ èyí téèyàn kàn ń rò tó ń gbé jáde léyìí tí ò lè fẹsẹ̀ múlẹ̀, àwọn àìgbọ́ra ẹni yé àtàwọn nǹkan kan èyí tó wáyé lẹ́gbẹ́ òṣèlú àti nínú ìpínlẹ̀ náà. Ó ní ká má parọ́ tanra wa jẹ, wọ́n ní wọ́n mọ̀ọ́mọ̀ ń gbá àwọn ọ̀rọ̀ yìí kalẹ̀ ni nítorí pé ètò ìdìbò ọdún 2024 ó tún kọlẹ̀kùn gbọ̀ngbọ̀ngbọ̀n ní ìpínlẹ̀ ọ̀hún. Ayédàtiwa ó wá ti rawọ́ ẹ̀bẹ̀ sí ẹni tó jẹ́ gómìnà ìpínlẹ̀ náà wípé ẹ jèbùrẹ́ ọ̀gá awo olùgbẹ̀bẹ̀, mi ò jẹ́ tójú àgbà mọ́lẹ̀ kí n má bàa tójú ilẹ̀ mọ́lẹ̀. Ayédàtiwa tọrọ àforíjì lọ́wọ́ Akérédolú ò lójú òpó ìwé ìròyìn The Encounter. Ẹ̀jẹ̀ mẹ́lẹ̀ yìí kí n fi kádìí ẹ̀ lọ àjàlú àrùngbé orí òrò. Akérédolú wọ́n ní ìsọ̀rọ̀ ní gbèsè, ìsúnmúsókè ní ìgbésẹ̀ga adífá fún bí Akérédolú ṣe sọ wípé wò ó jọ nítorí ọlọ́ èmi ò mà láyé tiẹ̀. Ó sọ bẹ́ẹ̀ ò fún Ayédàtiwa, sórí èbùrẹ́ tó ń gbé bọ̀ yẹn kò bá dáa kó o gbé e padà lọ́lé tàbí bí o ti ń gbé e bọ̀. Ó tẹ̀síwájú pé ẹ wò ó lórí ọ̀rọ̀ èyí tí àwọn ilé ìgbìmọ̀ aṣòfin fẹ́ ṣe kí wọ́n tẹ̀síwájú lórí rẹ̀. Ojú òpó ìwé ìròyìn Punch ní gómìnà ìpínlẹ̀ Ondo Olúwarótìmí Akérédolú ti kọ̀ láti gbẹ̀bẹ̀ èyí tí igbákejì rẹ̀, ìyẹn arákùnrin Lucky Ayédàtiwa, tó tẹ́ pẹpẹ lórí àwọn bó ṣe hùwà ìdójútì léyìí tó fa gbogbo wàhálà àti rògbòdìyàn tó ń wáyé lẹ́ka ètò ìṣèlú léyìí tó jẹ́ pé ó wáyé ní ìpínlẹ̀ náà. Gómìnà ìgbà tó ń sọ̀rọ̀ sórí ẹ̀bẹ̀ èyí tí Ayédàtiwa tó tẹ́ nípasẹ̀ ẹni tó jẹ́ olùdámọ̀ràn pàtàkì sí lórí iṣẹ́ òde, iṣẹ́ àwọn iṣẹ́ àkànṣe àti ọgbọ́n àtinúdá, ìyẹn Ọ̀mọ̀wé Dóyin Ọ̀dẹ́bọ̀wálé, sọ wípé ṣe rí nínú àwọn ẹ̀sùn kọ̀ọ̀kan èyí tí Ayédàtiwa tó tẹ́ pẹpẹ tó fi ń béèrè ìforíjì yìí, òun náà ló jẹ́ wípé ẹ wò ó, igbákejì tá à ń sọ yìí ó gbọ́dọ̀ dúró níwájú Ilé Ìgbìmọ̀ Aṣòfin ni kó kọ́kọ́ wí tẹnu ẹ̀ kó tó di wípé gómìnà Akérédolú tẹ́wọ́ gba ẹ̀bẹ̀ Ayédàtiwa, èyí tó sọ wípé ṣé ẹ rí gbogbo rògbòdìyàn èyí tó ń wáyé lórí ní ìpínlẹ̀ náà, àwọn olóṣèlú máa ní àwọn tó jẹ́ wípé wọ́n fẹ́ débi agbára lọ́ranyàn ni àwọn ni wọ́n mọ̀ọ́mọ̀ ni wọ́n fẹ́ dà àárín òun àti gómìnà Akérédolú rú o. Oníṣẹ́ rí bí mo ṣe wà yìí, olóòótọ́ ni mí sí Akérédolú, mo máa sì tẹ̀síwájú láti máa jó lóòótọ́. Ó ní ẹ wò ó, kódà máa tako ẹnikẹ́ni èyí tó bá fẹ́ fi ìrẹ́kùrẹ́ rá Akérédolú lára. Bákan náà ló sọ wípé ṣé rí bóun ṣe wà yìí o, òun ò máa sọ wípé Akérédolú ó wà nídìí ìbàjẹ́ kankan. Ó ní wípé bóyá Akérédolú òun náà ló ń ṣe agbátẹrù àwọn kan tí wọ́n fi ń da ìpínlẹ̀ ọ̀hún rú. Òun kẹ̀, òun ò sọ bẹ́ẹ̀ gbọ́, mélòó wá lè rẹ̀ òun níwájú erin. Igbákejì gómìnà ọ̀hún nígbà tó ń sọ̀rọ̀ pẹ̀lú àwọn oníròyìn, Òun ló tọrọ àforíjì yìí o. Ṣùgbọ́n Akérédolú ti wá sọ wípé ẹ wò, bí ọmọdé bá ṣu míkímí, bá a bá fewé ìṣìkejì kò nídìí, kò mà léèwọ̀. Lórí ọ̀rọ̀ tó gbé wá pé kí n jèbùrẹ́, èmi kì í jèbùrẹ́ o. Ibo mo tí ì jẹun dé, kò sí nǹkan tó jọ. Ó gbọ́dọ̀ farahàn níwájú Ilé Ìgbìmọ̀ Aṣòfin ni kí wọ́n ṣe kí ni, kí wọ́n túṣu désàlẹ̀ kòkó. Lẹ́yìn èyí, ó dáa, ó wá lè tẹ̀síwájú kí n wá gbẹ́bẹ̀. Ojú òpó ìwé ìròyìn Punch ní eléyìí wà. Ẹ ṣé, wọ́n ní kò sí bá a ṣe máa gbáwòrán gẹ̀gẹ̀ tá a ní fọwọ́ ẹ̀ tì síbì kan. Ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó rí ni tó mọ́jú, èèyàn kan ní òwò bíi tá a wà. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ ti darapọ̀ mọ́ wa lórí ìròyìn láàárọ̀ yìí. Ọ̀tún ọ̀tún lọ́jọ́ ń yọ, ọ̀tún ọ̀tún lòrùn ń ràn, bọ́jọ́ bá yọ á tàn kálẹ̀ ayé ni. Ẹ ṣé o, ìràwọ̀ wa ò ní wọ̀kùn láṣẹ ọba mi Èdùmàrè. Àtèmi àti yín, a ó jọ pẹ́ bí mọ̀pẹ́ ṣe ń pẹ́ lórí ilẹ̀ yìí ní ọjọ́ Ẹtì. Ẹ jẹ́ a lọ kírun Jímọ̀, ká rántí orílẹ̀-èdè wa Nàìjíríà nínú àdúrà wa. Á sàn wá, á sàn wá sí rere lágbára, a ní ṣàìsàn tọmọtọmọ. Olúwarẹ̀mílẹ́kún Elégbèdé lórúkọ tèmi. Ṣàgá òkú màsí ní mi, ọmọ ahéré owó, ọmọ ahéré owó tí ò ní gbàgede, ọmọ abẹ́rẹ́ mẹ́ta àṣàgéyàn kì í wá nílé bàbá kó má nílé ìyá. Ìjà kọ ọ̀ṣọ́ ni mí o, ọmọ ọ̀rẹ́ ò gbọ́kọ̀. Ó dáa, òkèlè wa apọ́dọ̀ǹdẹ̀ fọ́bẹ̀ àdídú. Ọjọ́ Àbámẹ́ta ọ̀la la máa láǹfààní láti pàdé. Títí ìgbà yẹn, ìpàdé wa wọ̀ bí ọjọ́rọ̀. Ó dìgbà.